Eléyìí ni ìtẹ̀síwájú ìtàn wa Tẹ́ní ní Ẹ̀sùn Ìdààmú, episode 9 láti dúró. Eléyìí tí a bẹ̀rẹ̀ yìí ní episode 10. Ó yá, ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Ẹ mà ṣe o bẹ́ẹ̀ ṣe ń fìfẹ́ bá wa bọ̀.
Ìyá Adéyẹmí pe ọmọ rẹ̀, ó sọ fún lórí fóònù wípé ṣé o mọ̀ wípé ìyàwó rẹ̀ Olúwabùnmi kò ní pẹ́ bímọ? Á dáa kó o pe ìyàwó rẹ̀ Nítorí pé o ti dúró odindi ọdún 2 lé tó ń lọ ọdún 3, o fẹ́ mú lọ ilé ìwòsàn kan n'Ìbàdàn kó wá lọ ṣe àyẹ̀wò tí ilé ọmọ rẹ̀ ò báyìí ti jà á.
Apẹ̀rẹ̀ ajáde.
Adéyẹmí ní ìyá mi, ẹ̀yin náà lẹ́ni kí n má sọ nǹkan kan pé kí n ṣáà máa fi ṣe ìwà wò sí i. Ìyá rẹ̀ ní àsìkò tí tó torí o ti fẹ́ bímọ, torí ìyá rẹ̀ pè mí sí i pé ara ọmọ òun ò yá, ó ò sì pè láì mọ̀ wípé ọmọ rẹ̀ ti hùwà burúkú kan tí ń bà ọ́nú jẹ́. Adéyẹmí ló ti da ìyá yóò dé padà sí ilé wa, para rẹ̀ ti yá. Nígbà tí Adéyẹmí délé, ìyàwó tára rẹ̀ ṣẹ́ ìyá, ó dojúkọ, ó ní wò ó, mo fẹ́ sọ kinní kan fún ẹ, mo gbọ́ pé wọ́n ní ilé ọmọ rẹ̀ ti já. Ẹni káwọ́ sórí pé ǹgbà wo ló ti gbọ́ nǹkan bá ọ ní má bàa má bí mi ìgbà tí mo ti gbọ́, mo fẹ́ ká lọ ṣe àyẹ̀wò ní ilé ìwòsàn kan nìbàdàn. Tẹ́ni ní kò burú. Ó sọ fún ìyá rẹ̀, ìyá rẹ̀ ní kò sí problem. Ìyá rẹ̀ pé àbúrò ìyá rẹ̀ kan kó tẹ̀lé wọn lọ Ìbàdàn. Báyìí ni wọ́n ìṣèjọ lọ Ìbàdàn. Ṣé bí ohun tí ìyá Adéyẹmí fẹ́ fi àyẹ̀wò àsìkò yìí ṣe náà ni wípé kí ìyàwó tí ń ṣe Olúwàbùnmi bá fi bímọ, wọn á ní ṣótán àsìkò yìí náà ni àyẹ̀wò pé ilé ọmọ rẹ̀ ti já lóòótọ́ á jáde. Á ní à nǹkan tí ìyàwó yẹn ṣe náà dá o, ẹ ó tó bẹ́ẹ̀, nǹkan tọkọ ẹ ṣe lóòótọ́ yìí náà ó tó kó ṣe bẹ́ẹ̀. Ó fẹ́ kí bíbímọ sí Olúwàbùnmi àti àsìkò tí àyẹ̀wò pé ilé ọmọ Tẹ́ni ti já kó bọ́ sásìkò kan náà. Wọ́n ṣe ohun tí yẹ kí wọ́n ṣe, wọ́n sì mú èsì jáde wípé ilé ọmọ Tẹ́ni ó ti bàjẹ́ lóòótọ́. Ẹni tó ń bẹ lórí ìdúró jẹ́ àbúrò ìyá Tẹ́ni tó tẹ̀lé wọn lọ, torí ọ̀rọ̀ ìgbéyàwó wọn ti di wípé gbogbo ẹ̀ ò dọ́gba mọ́. Ẹnu ìyá Tẹ́ni wípé mi àsìkò tí wọ́n fún ní èsì yìí, àti ìyá ìyẹn ìyá Tẹ́ni tí ṣèyá Adéyẹmí àti ọkọ rẹ̀ fúnra rẹ̀, wọ́n mú ojú báyìí wọ́n kùn sí i lára pé wọ́n fẹ́ wo ìṣesí rẹ̀ nígbà tó bá gba èsì àyẹ̀wò tí wọ́n ṣe. Nígbà tí àyẹ̀wò dé ọwọ́ rẹ̀, wọ́n sọ ohun tí ń bẹ ń bẹ fún Tẹ́ni sì dá padà pé eléyìí kò ń ṣe tèmi, èyí tó wà lọ́wọ́ yìí kì í ṣe tèmi. Ẹnu ya àwọn méjèèjì wípé ó ń dẹmọ. Tẹ́ni fi ìwé náà sílẹ̀ fún ìgbà àkọ́kọ́, ó fi ìyá ọkọ rẹ̀ àti ọkọ rẹ̀ sílẹ̀ lórí ìdúró, ó sì mú àbúrò ìyá rẹ̀, ẹ jẹ́ ká lọ. Tẹ́ni ò tẹ̀lé ọkọ rẹ̀ padà fún rárá rẹ̀ àti àbúrò ìyá rẹ̀ tí wọ́n ìjọ lọ. Ó wọ ọkọ̀, ó sì padà sílùú Èkó. Ó sọ fún àbúrò ìyá rẹ̀ pé ẹ jẹ́ fún màmí, ohun tí wọ́n sọ rẹ̀ kò sì ṣe tèmi. Nígbà tí Adéyẹmí délé, ìbínú ló fi sọ fún ìyàwó rẹ̀ wípé ó fẹ́ fi akọ gbé e, àbí kò wá sí ọ̀rọ̀ ìfẹ́ mọ́, kò sí ìwà ìfẹ́ mọ́. Ó sọ fún yín pé tó o bá mọ̀, èèyàn ti lóyún fèmí o, èmi mọ̀ pé mo kàn ń da omi sínú apẹ̀rẹ̀ lára rẹ ni. Ọ̀rọ̀ yìí dùn Tẹ́ni, ó sunkún, kò mọ ìgbà tó gbá ọkọ rẹ̀ mú láṣọ. Fún ìgbà àkọ́kọ́, ó fi aṣọ fa ọkọ rẹ̀ wípé ó fẹ́ pa mí pẹ̀lú ariwo lẹ́nu, pẹ̀lú omijé lójú rẹ̀. Adéyẹmí jẹ́ aṣọ rẹ̀ lára rẹ̀, ó sì jáde kúrò nílé ní aago 8 kọjá ní alẹ́, kódà kò wálé ní ọjọ́ kejì.
Hey, ṣé wàhálà yìí ò wá pọ̀ jù báyìí? Hey, kí ló ti ṣẹlẹ̀ ní apá kọkànlá? Ẹ tẹ̀síwájú, ẹ ṣe bí ẹ ṣe ń love, ten like, ten subscribe.